Bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣàngó Olúkòso, ayé alákàtà yẹ̀rìyẹ̀rì, eégún ńlá tí yọná lẹ́nu.
Ẹ ẹ ta lẹ̀ ń bàbá? Sẹ́mi lẹ̀ ń bàbá? Ẹ ní kúre, ẹ ní kúre, ẹ ní kúre, ẹ ní kúre, kò ní dáa fún yín. Sẹ́mi lẹ̀ bá wí.
Ikú pa, ikú pa, ikú pa.
Ẹ dúró, ẹ dúró, ṣé dúró, ṣé dúró.
Ikú pa. Ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó jagun dé, ó tún jọba. Àyìnkẹ́ ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó jagun dé, ó tún jọba. Àyìnkẹ́ ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó jagun dé, ó tún jọba. Àyìnkẹ́ ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó tógun dé, ó tún jọba. Àyìnkẹ́ ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó tógun dé, ó tún jọba. Àyìnkẹ́ ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó tó wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba.
Àríra o! Ṣàngó Olúkòso àyàrá náà, àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú, iná lẹ́nu, ságìrì, làgìrì, ọ̀làgìrì kàkà sí gbẹ́nu gbọ́lẹ̀. Èéfín náà là ń dá láyé, iná bẹ́lẹ̀ dọ̀bà kò sọ́lọ́run, àbàbẹ́, ìbáṣe fún Ṣàngó, àbàbẹ́, Ṣàngó Olúkòso ìjà àbíkọ́ lẹ́rí, àtúwọ̀n kábí wọ́n dáná ọ̀rọ̀, àsọ̀rọ̀ àná, inú mi kọ́ tí wọ́n tọ́mọ́, ìjà ní ẹlẹ́kọ̀ọ́ àná àbárámọ́ rẹ jẹ́, bọ́bá mi jà wọ́n lọ́wọ́ ẹ̀bọ, òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́ ẹ má bú Ṣàngó, òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́ ẹ má bú Ṣàngó,
òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́ ẹ má bú Ṣàngó, òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́
ẹ má bú Ṣàngó,
òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́ ẹ má bú Ṣàngó, òrìṣà, pẹ̀sọ̀gọ́sọ kẹlẹ́.
Arábá ń bí akọya, òjìlárùkù bẹ́bẹ́, ọbẹ̀ rìrì oògùn, Ṣàngó ní lọ́lọ́ ọ̀kan, ó dúdú àtàrí rẹ̀, ibi òbí omi, Ṣàngó Olúkòso ìjára, àbíkò lérí, àtúwọ̀n ká bí wọ́n dáná ọ̀rọ̀, asọ̀rọ̀ àná, irú mi kojúmọ́ tọmọ, ìjà ní ẹlẹ́pàá náà bá wọ̀ rẹ̀ jẹ́, bàbá mi jà wọ́n lọ́wọ́ ẹ̀bọ.
Kábíyèsí Ṣàngó!
Olówó orí mi mọ́dé o. Ẹnu mọ bí ọwú.
Ẹnu mọ bí ọwú.
Jánu mọ bí ìtí o.
Jánu mọ bí ìtí o.
Ṣàngó.
Whoa! Ṣàngó Olúkòso, Ayé aná kàtà yẹ́rìyẹ́rì, eégún ńlá tí yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ságiri làgìrì òlàgìrì kàkà fígbẹ́dùn bọ̀. Olúkòso, aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣọ́ròmọ́rò ní ṣàwọ̀ aṣọ́ròmọ́rò. Bọ́dún bá dùn pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wáyé. Agbóhowú tolú ọ̀ràn. Àdàgbà homu nítòsí. Ìdúró gógó là bóṣù àwo. Oṣù àwo wọn kì í dùbú láàrẹ̀. Ẹ ní sàrẹ́ o. Àjọ péjú sọdún mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Òrìṣà gbé Ṣàngó sókèlè, ẹ má bú Ṣàngó. Òrìṣà gbé Ṣàngó sókèlè.
Kí ló ṣẹlẹ̀? Nígbà tẹ́ ẹ̀ sọdún lọ́dọ̀ sí, kí ni ìwọ wà ní kí ló tún wá ṣe?
Ẹsẹ̀ fẹ́ mọ́tò wa torí tiẹ̀ náà ló jẹ́ kí n débi.
Nígbà bá parí táàsì.
Wọ́n dún eégún ni.
Bá ti parí táàsì.
Wọ́n lọ Ṣàngó lè jẹ́.
Lọ. Tá bá parí táàsì, mo ní ìlọ. Tá bá parí táàsì, ọmọ ń bọ̀.
Mọ́ríwó tún wọlé wo. Gbégbé. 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 Ẹrù. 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 Kúlúkúlù sẹ́.
Òjò tí bá lè sẹ́.
Kúlúkúlù sẹ́.
Òjò tí bá lè sẹ́.
Kúlúkúlù sẹ́.
Òjò tí bá lè sẹ́.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Ọtí ìdùn.
Ọdún mọ́ìn.
Ọtí ìdùn.
Ọdún mọ́ìn.
Ọtí ìdùn.
Ọdún mọ́ìn.
Ẹgbẹ́.
Oyin lọ́kùn.
Èmi ẹlẹ́dàá má sùn orí adẹ́tù. Mo rí yín lọ́dún yìí.
Eégún orí lọ́dún ni.
Wọ́n rí ilẹ̀ mi o.
Wọ́n rí ilẹ̀ mi o.
Abọ́nú ilé yóò máa bí wẹ́rẹ́ bẹ́ẹ̀.
Abọ́nú ilé yóò bí wẹ́rẹ́ o.
Àgàn yóò máa tọwọ́ àlàbọ̀ sùn.
Àgàn yóò máa tọwọ́ àlàbọ̀ sùn.
Ẹ tí wọ́n ṣe yóò rí o.
Ẹ tí wọ́n ṣe yóò rí ṣe o.
Ìlú yóò ní bàjẹ́.
Ìlú yóò ní bàjẹ́ o.
Yóò máa gbòòrò sí ní.
Yóò máa gbòòrò sí ní.
Ọlọ́kùnrin ọmọ ǹdè.
Ọlọ́kùnrin ọmọ ǹdè.
Ọmọdé ilé ò ní kú.
Ọmọdé ilé ò ní kú.
Àgbà ilé ò ní rùn.
Àgbà ilé ò ní rùn.
Ọkùnrin ọmọ rí ṣe.
Ọkùnrin ọmọ rí ṣe.
Obìnrin ọmọ rí ṣe.
Obìnrin ọmọ rí ṣe.
Ìbànújẹ́ ò ní wọnú ìlú yìí o.
Ìbànújẹ́ ò ní wọnú ìlú yìí o.
Gbogbo mèremère tó ti dénú ìlú yìí ò ní dìbàjẹ́.
Olùbàjẹ́ ò ní dìbàjẹ́.
Yóò máa tọrọ ní o.
Yóò máa tọrọ ní o.
Nǹkan rere ní ọmọ ṣẹlẹ̀ ń lù yìí.
Nǹkan rere ọmọ ṣẹlẹ̀ ń lù yìí o.
Orí lọ́dún yìí tún máa rí lẹ́ẹ̀mí.
Àṣẹ.
Orí Adẹ́tù. Orí o Adẹ́tù.
Ilẹ̀ ti yá a mọ́nù. Èdùmàrè má mà ṣe mí ló ń gbèsè.
Onígbèsè dógún ọdún, ẹni ajẹlówó dọ́gbọ̀n oṣù. Àwọn kan ní á sì sùn bọ̀nàkù kalẹ̀ báyìí bí ẹni ọgbọ́jọ́ kú. Tó bá yá wọn làwọn ò lówó lọ táwọn ẹgbẹ́ àwọn.
Ìtàdógún kọ̀la fọ́mọ tó jẹ gbèsè.
Àwọn aráalé bí òkú ti máa dúró dè mí lọ́rùn ọyàn báyìí pẹ̀lú àjùbà tá a pa tì lánàá.
Àmọ́ tí wọn náà yé wọn, wọ́n ní lọ́kàn pé onígbèsè tí ọ̀gbẹ̀mí kò kú ní gbẹ̀mí.
A mọ̀ wò ó bóyá yóò tewé mọ́ra tó bá dọjọ́ ọdún.
Ó ti dáa, ó dáa, ó dáa. Hey.
Ẹ mọ̀ jẹ́ àfi òkú rò mẹ́ni ẹlẹ́ni lájẹ̀ẹ́. Mọ́ lọ́mọ séèyàn, ó gbajúmọ̀ láàrin gbogbo ọkùnrin ẹgbẹ́ rẹ̀, ó sì tún wàá mọ owó ná, ó tún wàá mọ rírì obìnrin.
Ó parọ́, ṣùgbọ́n apá àjà òkun gùn jù tán lọ, in tó bá mọ́ lọ́mọ jẹ́ ò dáa.
Tí ń pọ́ fẹ́ràn obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Kì í sàrùn, ẹ jẹ́ gbà pé mọ́lọ́mọ́ fẹ́ràn obìnrin, táwọn obìnrin tó kọ̀ tí ò fi lẹ́yìn kọ.
Dákun, kí ló fà á?
Tí pọ́npọ́n abẹ́ rẹ̀ ni àdùnmọ́ lọ́mọge bíi kó má relé mọ́. Mọ́lọ́mọ́ pọ́npọ́n abẹ́ rẹ̀ àfi bíi tẹ̀sìn.
Òkú ní jẹ́ awí, kò sẹ́ni tí ò mọ̀ pé mọ́lọ́mọ́ fẹ́ràn obìnrin, kódà gbogbo ọkùnrin ẹgbẹ́ ẹ̀gàn mọ̀.
Ó dáa, kí ni tèmi nínú ọ̀rọ̀ yìí? Àbẹ̀wò ni tèmi tẹ̀ ń wí fún?
Wò mí, kó di ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ rẹ̀. Ẹ sọ fún mọ́lọ́mọ́ kó jáwọ́ nu fàkàfìkì, kì í jẹ́ mi ó gùn.
Ó dáa, sókọnu òfẹ́ sí yín ni.
Bẹ́ẹ̀ ni o, mọ́lọ́mọ́ dẹnu ìfẹ́ kọ mí, kódà ó tún dẹnu ìfẹ́ kọ Bọ́lá ti tó ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni dẹnu ìfẹ́ kọ yín, bí yóò bá rìn wàsàwàsà wọn ò ní fẹ́kù rọ̀ lọ. Ìrìn wèrè wo lẹ́yìn náà rìn tó fi kọnu ìfẹ́ sí yín?
Ìwọ ló rìnrìn wèrè.
Èmi mọ́ rìnrìn wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ó rìnrìn wèrè.
Onírìn wèrè ni ọ́.
Sọ́rí yín ò burú, ẹ tẹ̀ máa fi ẹ̀yin méjèèjì máa fi yín nara yín sí yìí o.
Ìwọ ló tẹ̀.
Sọ lórí ibú làwọn eléyìí.
Ó tẹ̀, ó fàtẹ́tẹ́ jì. Ó tẹ̀.
Èmi ò tẹ̀. Ẹ kò sí wàhálà, àjọṣojú ara méjèèjì.
Àwí tán lóhùn ẹni tí rìnrìn wèrè káàkiri. Aláìníròònú.
Onírìn ìyà.
Káró lè o.
Káró lè o. Káró lè o.
Káró lè o.
Ń bọ ẹ bọ́rọ̀ lùdọ̀ ẹ̀yin sọ̀rọ̀.
Kára ó lè o, ẹ̀yin olóye, a ti gbúròó ọmọ oyè kan nítòsí ìlà oòrùn, nítòsí ọ̀dọ̀ wa ń bì.
Orúkọ rẹ̀ ti jẹ́?
Kọ́lédàfẹ́ náà porúkọ ẹ̀.
Kọ́lédàfẹ́. Ìran bàbá bàbá rẹ̀ ti joyè rí.
Bẹ́ẹ̀ ni, Ọ̀darànwú lẹni tó kọ́kọ́ jẹ lágboolé wọn. Lẹ́yìn ìgbà náà ni Gbéríọlá náà wá jẹ.
Bẹ́ẹ̀ ni, ló fi jà àwọn méjì tó jẹ́ ìran wọn.
Ẹ pé kó wá joyè ilé bàbá rẹ̀. Bó bá ti lè sọ̀gbẹ́dílé, sọ àtọ̀ndọ̀jà, sọ̀gbẹ́dìgboro, ẹni ó mọ̀ bọ̀.
Bó bá wá rí bẹ́ẹ̀, èyí tó kù dọ́wọ́ ẹ̀yin olóyè.
Bẹ́ẹ̀ ni, àṣefín ní tẹ̀yìn awo, àwa àlùlá ní àjàǹkóró dùpẹ̀dùpẹ̀. Owó ní ṣáájú tẹ̀sẹ̀ tẹ̀lé o. Ẹ̀yin àwòrò, ẹ̀yin lẹni iṣẹ́ tó pọ̀ ńbẹ́ o.
Awù ṣe bá tiẹ̀ kọ́kọ́ gbọ́ tẹnu faná.
Ifá bíbó, ẹ jẹ́ kó mọ iye wá joyè ilé bàbá rẹ̀ o. Ìfẹ́ ní ń ṣe lẹ́rù wà, mo ní ń ṣe ń gbòòrò. Ẹ wo orí àpèrè yìí ti sú mi, mo fẹ́ fi bẹ́lẹ̀.
Ó tó sùn ìjọ ti débẹ̀ báyìí, ọmọ kan tó bí náà hóró náà ló ní.
Ojú tiẹ̀ nǹkan ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ti ń bínú, ọkọ ti ń bínú o.
Ṣé kò lè rọkọ̀ súnmọ́ ní
ìgbà ṣe wọ́n kọ.
Bọ́ awẹ́ ọba síbẹ̀ kó ríbi ṣe ilé ayé tiẹ̀ náà.
Káró léwu, á gbé gbèsè lórí ẹ̀.
Ipa abẹ́rẹ́ lókun ọ̀tọ̀.
Ṣé lọ ti wá yá nù?
Kò mọ̀ sákòókò.
Elédùà ó jẹ́ kẹ́ ẹ ráàánú gbà lọ́dọ̀ rẹ̀.
Àṣẹ o.
Ẹ wá dákun, bí bá ṣe ń kán sójú ẹjọ́ máa sàn dẹnu tèmi náà.
Obìn.
Eléwo lobìn? Ṣebí rèé mò ń wú. Ẹ ire ò sáà kì í pọ̀ jù. Kékeré ire ó sàn ju èpè lọ, baálé mi.
Ó dà, bó o bá yí ọ, ńlá yí ọ. Owó tí mo fẹ́ lọ rèé yá yìí, mo lọ ń yá nítorí àwọn oníṣẹ́ ọdún mi ni o. Kéré oko mi fi jáde.
Ọ̀wọ̀ ìpè ẹ̀ kówó fún mi kẹ́ ẹ má sáà gbàgbé mi àtàwọn ọmọ òun ni mò ń wí. Bọ́ọ̀lì mi ẹ̀yin náà èwo gbà mí, ṣé bí gbà mí ṣe rí sọ́tẹ̀ ẹ̀yin lọ́rùn, sọ́tẹ̀ ẹ̀yin lọ́rùn baálé mi, ẹ dákun ẹ ṣàánú mi.
Ó yé mi, àyà gbọ́n, olúbe náà gbọ́n, abolówó ṣe kúmọkùmọ, ìkà. Tó bá rí bákan náà. Ó yé mi o.
Oyinkanṣọ́lá.
Ó baálé mi.
O ti lóyún. Ìwọ kí mò ń bi léèrè ọ ni. Àníbo ló ti róyún inú rẹ?
Irú ìbéèrè wo lẹ ń bi mí yìí? Abilékọ ṣáà ni mí. Ọ̀dẹ̀ yín sì ni mo wà. Ẹ wá ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti róyún. Níbo ni mo ti fẹ́ rí?
Oyinkanṣọ́lá.
Baálé mi.
Àdídàmọ́ fún ọ ni. Láti bí òṣùpá 3 tí mo ti règbé ọdẹ. Ìgbà wo lèmi rẹ súnmọ́ra kẹ́yìn?
Ìgbà ìsúnmọ́ mi náà ni mo lóyún, baálé mi.
Oyinkanṣọ́lá. Olóyún.
Mo lóyún o.
Ògùn ọjà.
Gún wo ní ìjà?
Ǹlẹ́ o, ọ̀kàrẹ̀ o.
Ǹlẹ́. Dákunjọ, ilé ọmọ ọba Kọ́lédafẹ́ la béèrè.
Kẹ̀sì mọ̀ wò ojú lẹni tẹ́ ń béèrè kì í sì ṣàìmọ̀ fọlọ́kọ. Àmọ́ ṣá.
Júwe fún wa, júwe fún wa.
Nídìí igi tí wọ́n ti ń tayò wọn, ẹ béèrè rẹ̀ ń bẹ̀. Ilé rẹ̀ ò jìnnà, wọ́n sì júwe fún un.
Ọ ṣeun.
Ọ̀kàrẹ̀ o.
Ọlọ́run jẹ́ ọ̀tá o.
Ọ̀tá o.
Ọ ṣé o.
Ọlọ́run fèrè ṣiṣẹ́.
Ọ ṣé o.
Mo lóyún, mo lóyún náà nù. Kò sí tẹ́sán.
Oyinkanṣọ́lá olóyún. Ò ní fún mi, òkú ní ọ̀pá.
Àdá, àdá, ó dé o. Àdá, àdá, yé, nìṣó, nìṣó, nìṣó. Má dúró, má dúró, wá.
Ọdẹ gbàrò. Àgbàlọ́mọ ń dà lọ yìí. Ńgbà ìyàwó rẹ̀ sí ọ̀tọ̀ lọ rè pọ́ndà.
Àgbàlagbà ti sáré inú ẹ̀kan bí ọba lé nǹkan, nǹkan lé.
Ẹ bó tiẹ̀ ṣe wulẹ̀ kíyàwó rẹ̀ ó jẹ̀bi tó. Àsánsán kan yọ̀dá lọ́wọ́ sí wàá òwò. Ìwọ gan ti jẹun tó ju ẹ̀bi lọ. Ẹ dóná, ọdẹ taro, bó o ṣe wá dàgbà tó yìí, ọmọ yìí ọmọ rántí ìgbà tá a ti délé yìí. Bó o ṣe wà yìí, tí a bá wá pè ọ́ pé kọ́ ọ máa bọ̀ nílùú yín lọ́hùn, kọ́ ọ wá ṣàdarí ìlú, ṣó o lè ṣe báyìí?
Mo lè ṣe dáadáa mọ̀nàkà.
Níwọ̀n tó ọlọ́run yàdá sóbè ìyàwó mi níwọ̀n ní gbogbo nǹkan o. Ọbẹ̀ tí baálé ilé ìbá jẹ ìyàwó ilé náà.
Ẹ lẹ́ ń bẹ̀ wọn o.
Ẹ káàbọ̀. Láti bo?
Ọmọ ọba Kọ́lédafẹ́.
Bẹ́ẹ̀ ni èmi ni.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí o. Ìlú Arépo padà ń pè ọ́.
Ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sókè. Ilé yá.
Èmi.
Kọ́lédafẹ́ lorúkọ ọmọ oyè tí wọ́n rí ń jẹ́. Láìpẹ́ yìí ni ó sì wọ̀lú. N ò sì fẹ́ kán rọ́wọ́ ọjà mi lára rẹ̀. Torí àjẹkùnrin pọ̀ láàrin àwọn sọ̀rọ̀ lò.
Sọ́tàn.
Kò jù bá lọ.
Ṣé n ti ń bọ̀ lẹ́rù náà nù?
Ṣé ó tó bá mi lẹ́rù?
Rèé sùn tiẹ̀.
Lásìkò yìí. Ṣàngó gbìjà.
Àní ó lọ rèé sùn.
Tó o sì mọ̀ pé lójú náà kọ́ lè wúra wọn.
Ọ̀dà ẹni ó lè bá jà ńkọ́ yóò fọ̀rọ̀ rẹ̀ mọ́ Olódùmarè ni.
Òun náà fọ̀rọ̀ rẹ̀ mọ́ Elédùà ni, torí ẹni ogun bá pa àpàdé.
Ọ̀kàrí tó túmọ̀ sí wípé tó bá kù dẹ̀dẹ̀ kí Kọ́lédafẹ́ ó wọ̀lú, ogun ọ̀yàmọ̀jà lónìí.
Ìkànnì ọ́.
Èmi náà kọ́.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni. Ṣàngó gbìjà, wo ní tí mo bọ́ kó wá ni. Níbo ni káwọn ọmọ kò sí?
Èyí ò wá pọ̀ jù.
Kò pọ̀ o. Láìpẹ́ lọ́ọ́ tún gbá mi lọ́wọ́ mi.
Ọ̀dà àwọn ọmọ wà kó.
Ọ̀dà o ṣeun, mo dúpẹ́.
Wọ́n rán mi pè ọ́ nílùú yín pé kó o wá jọba. Inú rẹ̀ sì ń dùn.
Etí ṣe, etí ṣe. Oyè ilé bàbá mi ni bí ọba tọ́ sí mi wọn ò ní wá pè mí.
Àmọ́ ipò tó wà nù lùi náà kò yàtọ̀ sọ́ba. Ṣèbí wọ̀ ni ẹni ayé fẹ́, ẹni ayé wá fẹ́ kẹjọ wá bá.
Ọ̀kàrẹ̀.
Ẹni ayé fẹ́ rí gbogbo ìgbà.
Kí ni pàtó ń tọ́ fẹ́ sọ gangan tí ń bẹ lọ́fun ẹ̀ wí kí n gbọ́.
Kábíyèsí o.
Ọ̀rẹ́ gbárò.
Kábíyèsí.
Yóò dáa fún Ọ̀kàrẹ̀ yóò Ọ̀kàrẹ̀.
ọ̀rẹ́ mi kábíyèsí. Ẹ kú oríire. Yóò bá ẹ kalẹ̀. Ọ̀rẹ́ wa ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yọ̀rọ̀ lọ́ba dé ìwọ náà mọ̀ sí.
À ń sọ̀rọ̀ kan tọ́jú ọmọ tọba níbí ìlànà báwo olóyè ṣe dé láti ìlú wọn nu wọn ni à ń pè lé pé wọ́n á jọba mo ti gbọ́.
Ó sì jẹ́
Ẹ wá wò ó. Ẹ Tadélé tí ń bẹ́ ń lù wọn tó ti gbá ṣogun rọ̀ lẹ́ẹ̀kan ni.
Èwo ní ẹ pè ládélé? Èèwọ̀, adélé kan ò lè dọ́ba. Gbogbo wọléwọlé dọ́ba, wọ́n mọ wọlé dọ́ba ní kọ̀ọ̀kan, wọn ò ní jọba bó ṣe jẹ́nu.
Bóyá ibi tí mò ń gbà wò kọ́lẹ̀ ń gbà wò.
Ẹ sáwò.
Ṣé mo pé ìjà ló lè wọ ṣòkòtò fún mìíràn, àmọ́ ó lè gbà tìdí rẹ̀.
Ẹ ire ní kẹ́ ẹ fi sinmi kí n lọ kí nǹkan kan mọ́ sí mi, n ò lè wá kú òníróyè lè bá bẹ́ẹ̀ jẹ́. Bí ó ṣe dà ní ó dà ìníjòyè lè bá bẹ́ẹ̀. Ẹ kò jù bá ń lọ.
Nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi ìlú Fẹ́mi lóye kọ́lé dàfẹ́.
Ojú ro mí, ojú ro mí.
Má jòjú ọwọ́.
Ọkọ mi, ẹ̀mí mi ò sì fẹ́ kẹ́ ẹ kúrò nù wa.
Ọ̀dà àmọ́ ríra o.
Ìkòyí ẹ̀sọ́.
Ẹ káre.
Ọmọ àgbọ̀n yùn.
Ẹ ṣeun.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Ojú ro mí o, àmọ́ kò sọ̀gbọ́n tí mo lè dá sí ni.
Bàbá o, bàbá o, Bàbá, Ogun ti wọ̀lú o.
Ta lè léyìn o? Ta ni? Ogun bo?
Ogun ti wọ̀lú o.
Ń bọ̀ wọ́n gbà.
Ah, àárín ọjà ni wọ́n gbà wọlé.
Bóun lẹ ṣe mọ̀?
Àwọn obìnrin ìlú náà pè wá látọjà.
Obìnrin ìlú pè yín látọjà?
Bẹ́ẹ̀ ni.
Èèwọ̀.
Ẹ fún wa ní nǹkan ìjà ogun.
Irọ́ lọ pa. Níbo?
Ẹ dáhùn bàbá.
Ẹ wò mí, bí wọ́n bá gba wájú, ẹ ta wọ́n. Bí wọ́n bá gbẹ̀yìn, ẹ ta wọ́n. Ó yá, ẹ lé wọn pa.
Wọ́n ti kọjá bóde o.
Ẹ lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn. Níbo? Bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kínní, màá ta kínníkínní bọ́ sínú gbó ẹni ni, màá gbé ẹni lọ́wọ́ ẹlẹ́ni ni, màá fún mi lọ́rọ́ àwọn ilé alára. Bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kejì, màá jí kìjì, màá jí bíléjì, màá rọ̀ dẹ̀dẹ̀ bí àwòdì òkè. Bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kẹta, màá jí kátá, màá rìn kátá.
Bọ́lá tí ń wà. Nínú ọ̀la ìwọ la dé tọ̀ sá. Ogun láti bo.
Wọ́n wá jà ní wọ́n wá jọ ìjà tẹ́lẹ̀ wọ́n ṣe ń ta gbogbo ó ti dàgbé.
Dákun láyé, kí ni wọ́n lọ ṣe lọ́jà? Ọjà èmi lọ́lọ́ rè tà. Èrìnkùnrin ni ẹ́, èrìnkùnrin ẹ̀ ń kóbokóbo. Má kò bẹ́ẹ̀ mi o. Ojú iwájú ìpahun tẹ̀yìn ìpàgbín. Má ké mọ̀ wálé o. Nsọ́nù ilé kan wá lọ gba nǹkan tọ́lá. Nsọ́nù ilé ó ń ranù. Ṣáà má lọ forí jálé agbọ́n wá bẹ́ mi o.
Àgbọn ní sàwọn lẹ́lẹ́jákọ́, àgbọn ní sọmọ ọwọ́ rìrì jànà, sẹ́rẹ́ ní sọ̀n fún ṣọ̀gbọ́n, àwígbẹ́ni tiná, àwígbẹ́ni tẹ̀tù, ọ̀pọ̀ ilé ìbọlẹ̀ sọ́wọ́.
Kòkò tá a jù síwájú níwà ẹ̀dá o. Bó pẹ́ tá a ti rìn á máa bá. Ẹni mọṣẹ́ òkùnkùn má doṣù pa lóró. Ilé ayé ṣóun lè sàn ń gbé. Ọ̀tá fàsókè tán tó yí dóborí. Ayé orí ṣe bọ́ba ọ̀run rí. Gbogbo máa pa máa pa mo ṣe bẹ́ẹ̀ mi nìkan ni. Bọ́lọ́hún bá dé ó máa jẹ́ ká. Ẹni kò lè wájà lọ́tún pọ̀lọ́kọ̀ wá mú ọ. Ẹni ṣe ni tó gbà ní báwo la ó ṣe dúpẹ́.
Ayé yìí, ayé tí ọ̀yẹ́ nìkan kan àfọlódùmarè ọba tó dáa. Ẹni tí wọ́n pè wá lé kọ́ wá jọba náà ló ti kú yìí o.
Wọ́n padà wá dé ní àkọlé kò yí. Àwọn eléyìí yìí, ibi nǹkan sọnù sí kọ́ ni ẹ ń wá sí. Inú jìn ó jọ òun lọ. Èèyàn kan bẹ láàyè, èèyàn kan fẹ́ dáàyè, èèyàn kan náà ni ó dìbọ́ tí ò ní jọ́ dáàyè tó fẹ́ dé ayé.
Bóòní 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 bóòní.
Olóyè ọ̀dà àgbúrò wọn o. Nígbà tá à ń gbúrò ìbọn lákọlákọ lókè odò, èmi àtàwọn gánmọdé alẹ́ wọn pa.
Ẹ káre.
Mo tún wá da àwọn kan sí àárín ìlú, mo ní kí wọ́n gbàgbẹ́ ya ọjà wọn rẹ nìkan kan. Ṣé wàá rí àwọn tóbi ní tó jẹ́ ń kó wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan ni pé tí àmì pé tí ẹni máa yọ yẹ. Wọn ò fẹ́.
Mélòó lè wá nínú wọn?
Ààrẹ nìkan kan.
Ẹ lè rẹ́ nìkankan. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́rin náà wà dọjà rú, àwọn mẹ́rin ni ò jẹ bọ́ra, bẹ́ẹ̀ ni wọn ò jẹ èèyàn. Ṣe rí gbà tó rí pé ọfà bá arákùnrin tó wà lórí ẹṣin, ṣe lọ mẹ́rẹ̀ẹ̀rin dì mọ́ra wọn, ó sì pòórá.
Ayé o! Ayé o! Wà ní àyè.
Mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ ní.
Òní.
Àtúnra mú ni. Bẹ́ẹ̀ni. Afárá ni jẹ́kun. Tọ́rọ̀ bá ti rí báyìí, ṣe bí kí làwọn ọlọ́dẹ ṣe láàrin. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ dáàbò bò lù ú.
Ayé o. Ẹ wo.
Ọmọ eré yìí.
Ọmọ èwo?
Yéwándé.
Ọmọ èwo lọmọ ilé ẹ̀ tán bá wí?
Ọ̀rẹ́ mi bọ̀bọ̀ jẹ. Yéwándé o. Yéwándé. Àṣẹ tìjà ni.
Èmi ò bọ́ ọjà o, kó ní kálukú mọ bá tiẹ̀ lọ.
Ó ní kó kálukú ọmọ bá tiẹ̀ lọ. Èyí tí mò ń bọ́ sọ láti yé jọ yìí, ó tiẹ̀ jẹ mí ní o. Ẹ wípé kémi àti ẹ kájọ wà kájọ máa ṣe pọ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ wo ti èmi, ọ̀sà tiẹ̀ wo ti bàbá mi.
Ṣé bàbá rẹ̀ Ṣàngó tí mo wò?
Yéwándé. Padà sí ẹsẹ̀ ń bẹnu kéèyàn máa wo ẹni tó bá ní àwọn ọmọ.
Ó bínú kì í ṣẹ̀ṣẹ̀ nání náà ní nání, ohun anílà nání, ìwọ náà nání iṣẹ́ bàbá rẹ̀ ni. Ṣùgbọ́n o, èmi ò lára ọ̀fọ̀ o, mi ò lè bó ọmọ tí ò mọ bugi jẹ lọ́jọ́ iwájú.
Ọmọ tí ọmọ bugi jẹ lọ́jọ́ iwájú. Ilé tó fi sọ̀rọ̀. Èmi.
Wò ó, jákọ̀rọ̀ kò wùdí eléyìí. Mo ti lẹ́ni tèmi rẹ̀ ṣe wọlé wọ̀de.
Ṣé Gbọ́ládé? Ṣé torí Gbọ́ládé ló fi ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bá? Yéwándé, jẹ́ wá sàn kàkàkà fún ọ tó ti yé ọ. Sórí láti ìsinyìí lọ, bí mo ṣe ń bọ́ ọ sọ̀rọ̀ yìí, ìwọ àti Gbọ́ládé ẹ gbọ́dọ̀ jọ sí àṣepọ̀ láyé. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ.
Kí ló ṣe fún ọ? Ṣé èmi rẹ fẹ́ra ni?
Ìtẹ́ mi ẹ sọ fún ọ ni.
Ìkà ni ọ́, ìkà ni aláìda, ìkà.
Sọmọ ilé ẹbí tí tèmi mọ̀ ti pe ku ilé tiyetiye. Méje ń tán èmi àti àjọsùn lọ́la.
Nílé ọ̀dọ̀ rẹ̀.
Nílé ọ̀dọ̀ rẹ̀.
Òkìnàkìnà.
Má lọ bọ́ ọmọ bàbá sọ̀kò.
Ó tójú alẹ́ di ẹ̀kì náà.
Mo mú lẹ́ẹ̀mejì kọ̀ọ̀kan rí. Ó lè jẹ́ méjì.
Aládìẹ lọ gbọ̀ ọ̀rẹ́ mi lọ.
Kò lè jẹ́ méjì.
Ṣé orí rẹ̀ burú mọ́ tilẹ̀ ni? Bọ́ládé, ọ̀fọ́ ò ti tọ̀ sí gbẹ̀gìrì èmi rẹ̀. Jẹ́ kí oníkálukú wa ó yá kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́.
Gbọ́ládé, èwo ló ṣe wà tó lólùfẹ́ rẹ̀ tó fi dógún ìgbájú ìgbàmú láì ṣe keríkẹrì?
Bá mi bẹ́ẹ̀, mi mọ̀ tí mo ṣe fún tó ń bínú.
Bí ta ni nínú? Bí ta ni nínú? Mo ní kó wá ẹni tiẹ̀ síwájú. Ṣé bí kùrọ̀ ò bá ṣoge yóò ṣàdórí sá? Èmi rẹ̀ ìṣèrọ̀ ó kéré sí mi.
Gbọ́ládé mọ̀ ni, àbí nǹkan míì ti ń ṣẹlẹ̀?
Èmi ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sí ọ o. Kó o tó wa gèlè mórí bí ìyá Ṣàfù sára fúyẹ́.
Èèyàn mọ̀ burú o, Yéwándé, ládùúgbò gbogbo wàhálà ọmọkùnrin lórí ìwà àtìyá rẹ̀ lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ, àbí o ti ní olórí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni?
Ń bi mí o, ta lèmi ó bí mọ́ bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ àsìkọ́ síkọ́ síkọ́.
Wándé, ó sì dákun kó ṣàánú mi.
Wọ́n fi mí lẹ̀, bó bá fi mí lẹ̀ tèmi ó ta.
Ó dáa kí tí ó ta. Kó ta bíi gúgúrú.
Wọ́n dé jọ tí mo jẹ́ lẹ́jẹ̀ kan tẹ́lẹ̀ ní ṣàánú mi. Yé! Mo yé! Ẹyìn ohun mú mi ni. Yéwándé.
Lẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ bó fi ń sunkún bí egbére.
Bọ́nà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi di ogun ìgbájú ìgbámú?
Kò yé mi, òun náà ló ní apàdé ń bí pẹpẹsẹ, ó ní má lọ́mọ sọ pé mi àtòun gbọ́dọ̀ dúró sọ̀rọ̀ mọ́.
Ṣóun àti mọ́lọ́mọ́ ń fẹ́ra wọn ni?
Ìbéèrè tí mò ń béèrè gan-an tí ń fàjà tó bí ìyà jẹ mí látàárọ̀. Yéwándé.
Ọlọ́run ní fìyà jẹ ọ́.
Ṣàánú mi.
Mọ́lọ́mọ́.
Ṣàánú mi, Yéwándé.
Bọ́ládé, tó o bá súnmọ́ tí bá tì ọ́ luná, ó jóná látàyè ìdọ́rùn.
Lókè mi lẹ́yìn ọ̀run, Yéwándé. Ṣàánú mi. Gbogbo ọ̀rọ̀ mi wo, kí ni mo ṣe tí ń bí ọnú? Ìṣàtúnṣe. Ṣàánú mi.
Ayọ̀ mọ́ forúkọ mi.
Yéwándé. Yé.
Ètùtù kẹ́yìn lórí àpèrè yìí rèé o, kábíyèsí, ṣé kó lọ?
Olùkóso Aládó Ọkọya, Olùkóso Aládó Ọkọya, àròkúta àròkúta láyìíkú Olùkóso.
Ẹ kú kàlẹ́ bàbá mi.
Má lọ mọ́.
Olùkóso.
Má lọ mọ́.
Ṣàngó gbé ọ.
Ọmọ àkẹ́ nbọ́lá tún ti rí èyí gbé o.
Mo gbẹ́jà ńlá bọ̀ fáàní. Ó ní òfẹ́ mọ̀ fi ara yí ọlá.
Ọ̀fẹ́ farayọ́lá.
Ọ̀fẹ́ farayọ́lá ni. Ẹ tẹ́lẹ̀ ọdún bàbá wa ní kọ́ máa pamọ́ fún mi, ẹnu kọ́ máa pọ̀ pọ́rọ́ pọ́rọ́ pọ́rọ́.
Ń gbọ́.
Tẹ́ bá fààyè gbà mí, n ó jókòó.
Ṣé gbọ́, àpótí bẹ́ẹ̀ díẹ̀, ó nídìí ìjókòó.
Ọ̀pọ̀ àyè níbẹ̀ nílé Olúkòso.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà má lọ mọ́.
Bá mi.
Àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Má dúró ń kà bẹ̀ mọ́. Máa bọ̀ ní káàsàlẹ̀.
Ẹ dákun, ẹ foríjì mi, mo jẹ́ dọ́rùn rẹ̀ wò mọ́, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ sí tó.
Adélé, mo forí yìí tó ṣe yìí jìn ọ́. Àmọ́ tí Ifá bá padà mú ọmọ òye, tó o bá jẹ́ kí ọmọ òye ó dórí ìtẹ́ bàbá ẹ̀, níjẹ́ náà ni Olúkòso mú ẹ̀mí tiẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni, ó tó gẹ́.
Láyé Àrẹ̀sà aṣọ funfun òde pupa.
Kára ó lé o.
Kí mo gbọ́ yìí? Wọ́n ní ọba Gadé kú sí pèbí.
Kẹ̀sì mọ́ wá wò ó, a gbìyànjú o, gbogbo ohun tó yẹ ká ṣe pátá la ṣe. Àmọ́ ó dàbí pé àìsàn kan ń bẹ lára rẹ̀, òun ló fà á.
Sọ́wọ́ yóò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ni ẹ̀yin nílùú, ẹ̀yin lábàtẹ́rọ̀gọ̀jì tọ́dọ̀ kọ dúró dọlọ́sìnsìn tiwọn.
Ẹ̀yin bàbá olóyè, a gbìyànjú, ìgbìyànjú là á gbà, ẹnìkan ò láyé, a gbìyànjú.
Bó la ti ṣe fẹnu sọ fáwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí?
Kò yé wa o.
Láti fẹnu sọ ṣé àmọ́ tẹ̀túfọ̀ àbájá ọba ti kú sí pèbí, ó kú sí pèbí náà nù.
Ta ni ó wí?
Ìyọ̀n lọ́wọ́ àrùjú.
Àwa fúnra wa náà mọ̀ o, ṣùgbọ́n ní iye ọjọ́ tó gbọ́dọ̀ lò kó má dàbí òkú gbódù tó fi rẹ̀ sọ́fà.
Iye ó jẹ yín kankan o, ní kọ̀ọ̀kan báyìí ni iye ó jẹ yín.
Sinmi àtìlẹ̀kùn ojú. Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Orí bá kún ó àmọ́ wà lábẹ́ lọ.
Àmọ́ sẹ́yìn tí mo sọ ohun só ti jẹnu mi lọ ni.
Ó jẹnu yín lọ tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣé yóò gbọ́ nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́ tèmi ni? Ṣé béèrè lẹ béèrè lójú ayé yín? Mo bí yín abẹ́ nǹkan wọn ò lè sún àwọn àtàdéyàwó lẹ́yìn yín.
Mo béèrè wípé ẹ̀gbọ́n ọrùn tí wọ́n fi sin ìyàwó ọmọ mi wọlé ìdá, ìwọ ló sì gbọ́ bọ́ra fún. Ṣé béèrè tí mo béèrè ti pọ̀ jẹ́nu mi lọ?
Ṣé ìgbà béèrè dàgìnì lẹ́nu àwọn ìyá ilé wa? Ìbéèrè òpònú, ìbéèrè akíndánidánìwò lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta kọ́ là ń gbénu ilé ni. Àbí Èèyàn mẹ́ta ń jẹun. Ẹnì kìíní ní ẹ̀rí bí ṣe ń gbọ́n bẹ̀. Ẹnì kejì ní ìmọ̀ pé wọ́n náà rí. Ẹ dákúta ni wọ́n bá ibi ọ̀bá ṣe ẹnì kẹta. Èmi ni mo gba Yáyì níyàwó. Èmi ni mo bọ́ra fún nígbà tó wọnú ilé. Gbogbo tó fi ṣẹlẹ̀ sọ pátápátá ni mo sì kó pamọ́ padà sínú ìyẹ̀wù rẹ̀. Ó wáyé lẹ́wọ̀n nǹkan tí ò sọnù kiri. Ta ni òmò pé ìbílẹ̀ ń bá wí?
Tó bá jẹ́ ìwọ náà ni ìwọ ló gbé gbélé.
Ààrẹ yìí ti yé mi. Dàbí mo ṣe dàbí tiyín lẹ fẹ́ sọ mí dà. Níbo ìdẹ́gbẹ́ lọ kó ló kígbe náà kọ yín. Ewé tó mọ̀ bá yín pè bọ́n ṣe ń pè yín ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ tó lé tẹ́ ẹ̀ kàn dàgbà tẹ́ ẹ̀ mọ̀ ń tó tó.
Mo dúpẹ́, mo bá síwájú ilé, èmi ló lè. Èmi mo dúpẹ́, èmi ló lè, èmi ló lè àbí ó ṣe dáadáa, ó ti dá mẹ́kọ̀ọ́ ìyá ni á. Nígbà tí kí ọwọ́ wọ́n ti mọ̀ wípé èsè kúre, èsè kiri, wá báyìí, èmi kọ́, ọba ń wé bọ̀rùn rẹ̀, ọba ń wá.
Àṣẹ lè sáré, ẹ bá mà kẹ́ ẹ dúró. Ògèdè àwọn dẹ̀dẹ̀rìn la kójọ nù lé, ògèdè àwọn wèrè ẹ̀ wá gbà mí. Ẹ à ń pariwo ẹ̀gbọ́rùn ẹ̀gbọ́rùn àtẹ̀gbọ́rùn àtẹlẹ́gbọ̀rùn, pọ̀rípọ̀rí bàbá ńlá bàbá ta ló kówó ẹ̀gbọ́rùn ọ̀hún gan kalẹ̀ nù yín. Ọ̀dà kò burú.
Bàbá ọkọ mi, ẹ jẹ́ wọn lọ bí tí wọ́n bá fẹ́ lọ o, tó yẹ ní adúrún olè mọ́ òní dákẹ́.
Àmàrí, wọ́n sáfẹ́ kẹ́ ẹ lọ búra lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ búra, ó lè náà fi kàn mí. Tó máa fún mi lẹ́bọ̀ tòrẹ́ mi náà fún ọ lẹ́wù gúdùgbẹ̀. Ẹ jẹ́ búra ló dáa.
Ọ̀dà Àmàrí, ṣé bí wàhálà bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó sì rò pé agbára yín ọ̀kà?
Ẹ kọ́ra mi ká o, agbára wa ká bàbá. Wọ́n dúró lè báwo ìyàwó síbẹ̀ nínú ẹ̀dẹ̀ yìí. Ẹ sọ nǹkan kan, ẹ báwo la mú ìyàwó wọlé, àwọn ọmọ síyàwó lẹ́sẹ̀. Gbọ́dọ̀ ṣe wá sọnù láàrin sọ́sọ́ọ̀nì tẹ́ ni wọ́n mọ̀ wá. Á wà ní o, á jọ mọ ibi tó bá wọlé sí ni.
Ọ̀dà kò burú, orin tí ọba sọ̀rọ̀ ó dà ní kì í sọ̀rọ̀ ó gbé. Èjìká èjìká o.
Ó bàbá mi.
Ọ̀kàrẹ̀, wá kó àwọn ìyá yín yìí lọ sọ́dọ̀ bàbá Mọ̀gbà nílé Mọ̀gbà. Kó o sọ fún bàbá Mọ̀gbà pé góòlù sọnù lẹ́ẹ̀dẹ̀ mi, mo sì fẹ́ fi Ṣàngó wá. Ewọ́n ha tiẹ̀, àbí wọ́n ló gbé ni?
Èmi kọ́ mo gbé o.
Ọ̀dà kò burú, bá ń kó wa lọ.
Awólọ́wọ̀ Fáṣọlá ẹlẹ́mu àkó abẹ́rẹ́ sọnù, ẹ̀rẹ́ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣé n tó sọnù tí wàá ju èpè lọ báyìí?
Ẹ̀gbọ́n mi, wọn ò jẹ́ nífọ̀kànbalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kódà àwọn ọmọ mi wọ́n tiẹ̀ lè máa rò wípé bóyá torí pé kò sí ìyá àwọn lọ́ọ̀dẹ̀ mi mọ́ ní ò jẹ́ ń gbégbèsè kankan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn obìnrin sì rí.
Àti pé èmi gan-an fúnra mi mo fẹ́ mọ èyí tí ń jalè lẹ́ẹ̀dẹ̀ mi, mo fẹ́ mọ̀ nù wọn.
Ìfàsọ̀lá, ikú là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀wọ̀n.
Ìwọ kí ló ní? Ẹ̀ tí máa ń jalè bí ọba kú kókù, bí ọba lọ́kọ́ máa lọ, pípa ní àwọn polè tẹ́lẹ̀.
Bó bá rí bẹ́ẹ̀, máa rí léǹtì ẹ̀, wọ́n máa gbáradì.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣeun ẹ̀gbọ́n mi.
Wọ́ọ́! Ṣàngó Olúkòso, ayé aná kàtà yẹ̀rìyẹ̀rì, eégún ńlá tí yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ságiri o, làgiri o, ò làgiri kàkà fígbẹ́dùn bọ̀, olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì o, gbéra, ó dilé olè, ó dilé ọ̀dàlẹ̀, ó yá gbéra sọ Olúkòso. Ọ̀kárí bàbá mi, ọ̀kárí bàbá sí sọ àbí. Wọ́ọ́!
Rí àṣé èkúté ló gbé góòlù àtọkẹ́ tí wọ́n wá.
Ṣàngó èmẹ́ra ẹni ọba dalẹ̀ Ṣàngó pa.
A jẹ́ pé èkúté lè dalẹ̀ nu.
Ẹ ọ dalẹ̀ onílé rẹ̀ ni tó bá jẹ́yàn náà ló gbé góòlù bí Ṣàngó ṣe pa èkúté ni ó pa òun náà dànù.
Ẹ kábíyèsí rẹ Ṣàngó o.
Ọkọ mi ló ń ké sí o.
Kábíyèsí Ṣàngó. Ojúkòso làpárẹ̀ pé.
Ṣé wọ́n ti bá wa rí? Wọ́n ti ra ní ògbé tá ń gbé.
Tí ó bá sí ẹni ó gbé.
Ah! Ah, ẹnu mi o, Elédùà dáríjẹnu mi o, tí mo ti rò bórogún mi ló gbé góòlù ìyàwó ọmọ mi. Ah!
Ìyá mi, bó la ṣe á fẹ́ yọ góòlù ẹnu èkúté báyìí?
Ah! Èèwọ̀, èèyàn gbọ́dọ̀ dànrú ẹ̀ wò, ẹni ọba yọrù rẹ̀ ìgbóná ní ọ̀pá. Ah! Elédùà.
Láti ìjẹta tá a ti wà lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n ní
Ọ̀rọ̀ ló ní wọ́n rẹ̀ bẹ̀ Ṣàngó lọ́wọ́.
Ẹ bá ń kẹ́rù mi o. Tẹ́ ẹ bá fẹ́ rù mí lẹ̀ sí má dìgbòlù yín, ẹ sì dìgbòlù lẹ̀, ẹ kú dànù ni. Kí ló dé?
Láti ìjẹta tá a ti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣé bí wọn náà ló ní wọ́n rẹ̀ bẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀? Ó lọ dákun.
Ọ̀rọ̀ yín ti yé mi. Àsálàtẹnujẹ báyìí nìyí. Wọ́n fọlẹ̀ lọ yẹn lọ́jọ́ kú yín ò tí ì pè. Ṣé àmọ̀ kó lè náà fi lọ mí ni? Tọ́ bá wá fọlẹ̀ lọ mí tí mo ní wọ́n lọ rẹ̀ fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣé yẹ kí bàbá ọkọ wọ́n fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀?
Ó sọ̀rọ̀ kọ́ àgbàlagbà ni ọ́, àgbàlagbà ni ọ́.
Àgbàlagbà wọn ti dàgbà, wọn wá dánú máa bì.
Ẹ sọ́rí bíbẹ́ wa lóògùn orí fífọ́ ni.
Òun kọ́ iná dọ̀tí yìí. Abẹ́rẹ́ sọnù ẹni wọ́n fi Ṣàngó wa. Ká sọ wípé mi ni mo gbé góòlù ọ̀hún lóòótọ́. Bí wọ́n mọ̀ ṣe fi Ṣàngó pa mímọ́ nù. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wò.
Bọ́lá ń ṣeun, ó ti gbọ́gò fọlẹ̀ rẹ̀.
Mo ti lọ.
Wọ́n fojú sí Ní sùúrù.
Ẹ wò mo lọ. Ẹ jẹ́ àlejò mo bá tẹ̀mí lọ, kí ló dé gan?
Àní oní sùúrù.
Àbí ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ tó
Ọlọ́run ti gbọ́gò fọlẹ̀ rẹ̀. Ibi wọn kúkú fojú sí. Ọ̀dọ̀ gbẹ̀bẹ̀ ní wàá ní.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Ṣebí bàbá ọkọ tẹ́fẹ́ jókòó sí kalẹ̀ nínú ilé náà nù ọmọlẹ́tò àbáwọn ọkọ kápẹ́kọ̀ tèmi bẹ́ẹ̀ lé, ṣé yóò gbà kí wọ́n fi Ṣàngó wáwà kú wà tíyàwó wọn ò bá ní làákàyè tí ò dánú tó ń fọlẹ̀ lọ́mìí? Kò yẹ kí bàbá ọkọ wọn sọ wípé èló wọn ń ta góòdù o, káwọn lọ bá wọn rà mí, wọn wà rà mí. Ṣàngó ló wà lọ àbí ẹ jẹ́ mọ́ ọ̀rẹ́ lé wa.
Ọ̀rọ̀ ti rí bó ti rí nù mọ́ lọ. Nígbà ọ̀dà náà ní sí. Nígbà bàbá ọkọ mi bá wá dé, kí láà wí fún? Kí láà wí fún bàbá ọkọ mi? Jálá àti lẹ́ni. Jálá àti lẹ́ni.
Irú òde gbọdọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ gbẹ̀ máa dàrú.
Ilé tó ti dàrú, ọ̀dẹ̀ tí ó tò.
Ẹ ǹlẹ́, ẹ jí ọ lọ. Obìnrin tó bá ti fọ̀sán gan, tó bá ti kẹ́rù jáde nílé ọkọ, ó ti láborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni.
Yóò ní dàbí mo ṣe dàbí tiyín ilẹ̀ pa wá. Àwọn èsì iṣẹ́ èèyàn bíi tiyín tó yà wà mọ́tàn yín, agbọ́tàn, amọ̀tàn, àtúgbàrọ̀bá. Àwa gbọ́ pé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ̀rí kò sì ti bá gbọ́ ọkọ̀ wa ń bẹ̀.
Ọmọ mẹ́rin.
Ẹ dákun o, màmá tó gbọ́ tọ̀tọ̀ gbárọ̀ bá táwọn ló lọ mọ́.
Kọ́mọ bọ́ kì lọ́kà yá yín. Ìṣekúṣe tẹ́ ẹ̀ ṣe kiri, ṣìnà tẹ́ ẹ fi ń bojú, ilé ọ̀pá wà ń ṣe àbí.
Àwa Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti ilé ibìkan bá bìkan ẹ bẹ̀rẹ̀ náà màmá.
dúpẹ́ lọ fún yín ni. Ọmọ màmá yín èwo? Ọmọ màmá yín tó kù rádaràda tó kù rádaràda tó ní kú bí aṣọ wọn wà wọlé
Àwọn tí ó kù bẹ́ẹ̀ náà nù, àwọn tí ń rojọ́ àwọn alábòsí tí ń rojọ́ fún ọ.
Àwọn ará ilé yín lẹ̀ ń bá wí tẹ́ ẹ ṣe ni. Ẹ̀yin àgbàyà tẹ́ ẹ mọ́ lẹ́tọ̀ yìí. Ẹ̀yin olè yín súlẹ̀ Ẹ dúró, ẹ bọ́ bí.
Àwọn olórí burúkú olòṣì.
Ẹ bọ́ bí. Ẹ mọ́ sálọ. Ẹ wá sọ tẹnu yín. Mo wọ́n gbé lọ́rọ́.
Gbé lọ́wọ́ lọ.
Wọ́n gbé lọ́wọ́. Lè súlẹ̀ súlẹ̀ ọ̀ṣẹ́ wọ. Ọ̀dọ́ kan tí sílẹ̀ Mo lè pa yín tí o sì kọ́.
ṣe yóò pa mí.
Mo lè nà yín. Mo lè nà yín. Máa nà yín, máa lọ. Máa lọ, máa lọ, máa nà yín. Máa lọ, máa nà yín. Ẹ̀yẹ dúró. Ẹgbẹ́ mi bá yín nà yín. Aṣẹ́wó. Aṣẹ́wó.
Ẹ gbọ́ mi yé o, ẹni ó kún tiẹ̀ tán o, ìlú tó ẹ̀ sì rí nǹkan sọ̀fọ̀. Ẹ jẹ́ ká wọ́nà ní kíákíá ká fi yẹn lòmíì torí àpèrè.
Ṣé bẹ́ẹ̀ ni máa yá? Wo bó ṣe sọ̀rọ̀ àjọba lọ mú jábútẹ́ báyìí, ọ̀nà wo lágbà jọba tí ò ní gbọ̀dọ̀ Adélé kọjá?
Ẹ sọ àrí olóyè, ẹran tí ò yẹ ọwọ́ bẹ́ẹ̀ òun náà láàrán sí òun wọ àti balógun ẹjọ́ lọ jíṣẹ́ wa akẹ́sọ fún wa pé àwa olóyè àrán yín ṣe hàn.
Ẹ gbọ́, ẹ̀yin olóyè, ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ni, ẹ bá mojú ògùn náà nípa bìnírè, ebi ìbálójú ogun ni ara ṣẹ́tọ́ yóò ṣe náà ni.
Àmọ́ wá kò kinní kan o, ọ̀rọ̀ òkú ńkọ́, bò láti ṣe ń sí.
Gbogbo ẹ̀ ló ń bu méjì mẹ́ta mẹ́rin yìí. Ẹ ṣé ó ṣe é ṣe báwọn ni kéèyàn ó kó ẹsẹ̀ méjì lẹ́ẹ̀kan ṣoṣo kó kó bọ́nú ṣòkòtò kan náà, ṣé ò ní ṣubú yakata?
Yóò fìdí jálẹ̀.
Òkú ò lè gbé gbọ́dù kọ́ tàdé síbẹ̀.
Ẹ wò bó bá tiẹ̀ fẹ́ le jù, ẹni wọ́n fi gọ̀gọ̀ fà á nì.
Ta ló pè ọ́ sí? Sọ̀rọ̀ obìnrin lọ̀rọ̀ tó wà nílẹ̀ ni. Bí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kan máa dá sí láàfin kí àwọn ọ̀rọ̀ kan bẹ tí ẹnu tí ọ̀tọ̀ sí ọ lẹ́nu ọmọ òye tó jẹ ni.
Ẹ wá aṣọ olóyè ni.
Ó yẹ kó o mà la rẹ, kó o mà la rẹ.
Ọmọ
Ọkùnrin pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ báyìí, ó sì jóbi nǹkan ṣoṣo.
Ìyálóde ni.
Yóò fẹ́ kán mọ̀ pé òun bẹ́ẹ̀ ń bẹ̀.
Àmọ́ òye ìdílé bàbá tèmi náà mọ̀ jẹ́.
Ṣé ìnáwó la wá dálẹ̀ ní ìsìn dání ọmọ ṣe ọgọ ọmọọ̀rọ̀ sọ ọmọ tó yọ sọ lẹ́nu. Ẹ ẹ kọ́ àsọgbọnú ní sọ̀hún.
Ẹ fi lẹ̀.
Ọ fẹ́ mọ déédéé àlà rẹ mọ́.
Ẹ ní sùúrù, ẹ fi lẹ̀, ẹ já yanjú tá à ń bá yìí.
Ẹ náà a gbọ́dọ̀ bá wí. A gbọ́dọ̀ bá wí. Ẹ mi tá a náà ní kọ́ lọ jíṣẹ́.
Kó o sì tẹ̀lé.
Ẹ wọn gbọ́dọ̀ lọ. Kí ni ọlọ sí? Lọ lọ balógun kọ́ lọ sọ fún balógun lu ọjà rẹ. Àwọn ìdá pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ, ó ní àlà tó gbọ́dọ̀ dé. Kì í ṣe kọ́ kàn máa dá sí gbogbo ọ̀rọ̀ tó bá wà láàfin. Ìyálóde ni ọ. Ọmọ túmọ̀ ìyálóde tó jẹ ni.
Ọkùnrin olóyè mẹ́ta ó yóò fi rẹ̀ hàn bẹ́ẹ̀.
Ọ lẹ́nu ọ̀rọ̀, ọ níbi tó lẹ́nu ọ̀rọ̀ sí.
Ọ lẹ́nu ọ̀rọ̀.
Rárá, kò sáyè lásìkò tá a wà yìí. Ilé ọkọ ló wà, kò sì tí ì bí ju ọmọ kan ṣoṣo láti bí 20 ọdún. Àìrọ́mọbí rẹ̀ ọ̀hún bẹ́yìn wọ̀n wọ̀nyí la bá ń bẹ̀. Ṣé dandan ni? Ó pọ̀ òun ò ṣe mọ́.
Nínú ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ wà, kódà òwíire, àmọ́ bó o láti ṣe fi ẹnu sọ fún lò.
Ẹ dákun, kí n wá pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́. Ṣé ń pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́ ni? Ẹ wò mí wò, ẹ lọ rè sọ fún lù kẹ ẹ wá délé yín síwájú, obìnrin tèmi ò ṣe mọ́.
Wàá rántí o pé ibi agbágbàgbé bẹ́gi oko lórí ibẹ̀ náà ní tí rúwé, àti pàápàá àyè tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀ là tí yàn án. Bọ́ bá jẹ́ pé Elédùà, bọ́ bá jẹ́ pé ọ̀dà irú ní ihun ní ọkùnrin ni ó màmá lọ́ba.
Ẹ má fi nù mí mọ́mọ́ jẹ. Ẹ gbọ́, èyí tí sì ń bẹ níkù mi wò ní pọ̀ dànù. Èmi Ògúnbùnmi, Ògún ni mí, Ògún nìran tó bí bàbá tó bí ńlọ́mọ. Ẹ gbọ́, kọ́dà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ obìnrin mi, níta ẹ bá bá lẹ́nu mi, òun lẹ́ bá lẹ́nu tiẹ̀ náà.
A jẹ́ pé àìbónísùúrù wà débi egun, iṣẹ́ tìlú rán mi lèmi jẹ́ yìí. Bẹ́ẹ̀ bá ṣe wá rò sí, ẹ̀jẹ̀ á máa gbọ́.
Mo gbọ́ ń tẹ́ wí. Ẹ kílé o.
Ọ̀rọ̀.
Àlọ́.
Kò má lè sùn jọ dúró. Ẹjọ́ dúró ilé ìbò ní lọ. Dákun dúró dé. Ẹwù ẹ mọ̀jà bẹ́ẹ̀ wò. Àtàníṣọkọ ojú o. Ikọ́ la fi dààmú ẹlẹ́kùn àjẹpọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mọ́gùn ni o. Mọ́gùn. Mọ́gùn láàrẹ̀ fún un. Lára àwọn tí ń kó káàkiri láàrẹ̀ mọ́gùn sí lára tó bá ti lè lò.
Mọ̀ wá gbàgbé pé mọ̀lọ́mọ́ náà ń sẹ́nu wúlò àti pé bàbá mọ̀lọ́mọ́ gan-an.
Ogun gángan ló ń gàn.
Kí bàbá mọ̀lọ́mọ́ lóògùn dànù lọ, ikú ò pa mọ̀lọ́mọ́.
Ikú ò pa.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìdí láàfin kún fún un. Ọmọ kékeré níná láró kìtẹ́gbẹ́ ẹ̀ mọ́ jù.
Bẹ́ẹ̀ ni, ọmọdé ìníná lẹ́kìtì táwọn mọ̀ jò kò ṣeé ṣe.
Ó ti dà, ibo wa ni ká ti bẹ̀rẹ̀? Ọ̀dẹ̀ owó gan-an ni ká kọ́kọ́ yà sí.
Tó ọ̀rọ̀ bí ọmọ ìyá àsìkò sọ, jẹ́ kó mọ̀ wọlé. Kó gbogbo fèsì jáde.
Mọ́gùn oríṣi mẹ́sàn-án ní ìbẹ̀ lọ́wọ́. A máa lé orí ìjókòó, orí ibùsùn, kódà a máa fi sórí afárá.
Ẹ dákun, ṣé fún ọkùnrin ni àbí fún obìnrin?
Kò sẹ́ni táyé lò fún, Ọjọ́ tó bá ti lò ọjọ́ náà ló ọjọ́ pé.
Ẹ wò, a mọ̀ sí i lọ́jọ́ mi, èmi ń rí ààfin.
Ọmọ ọba, ṣé ọmọ ọba kan mọ̀ sí bí ojú ni? Ó ń lọ àfin bíi tìbò wo ojú tó rọ́ wùwọ̀ ní fún náà á jìyànjú ọ̀rọ̀ tó wà lẹ́la lẹ́yìn. Ẹ bàbá.
Àwọn orí afárá orí omi ẹ ṣé ẹja gbèsè sálẹ̀ rí ìdí ẹ̀ lè tẹ̀sára omi.
Ọwọ́ dáadáa.
Òun á dà.
Irú ìbéèrè wo ni ẹ fún obìnrin bíi tìbò, ibo ló ti fẹ́ róbìnrin tó lè?
Mò ń wò ni.
Ẹ kí ló dé tó ń wò? Mò ń béèrè ìbéèrè, ó yẹ kó kọjú sí, mò ń kọjú sí.
Kí ló ń wò mí fún?
Ẹ lọ mú wa, á rí yàn.
Kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi, Ìbídùn, ẹ wá o. Kí ló dé? Wọ́n mú mi. Omi. Májèlé ọ̀ràn rèé. Àtàbẹ́jẹ. Wọ́n gùn. Wọ́n. Kí ló ṣe? Márùn jìnnà, márùn jìnnà, ẹ̀rọ rẹ̀ wà ní Ṣàngó. Ó yá lọ gbẹ́rọ rẹ̀ wá. Wojú mi, márùn jìnnà. Ilé Ṣàngó. Nǹkan ṣe mí o.
Kìlọ̀ fún ẹ títí ò gbọ́, wọ́n sọ fún ẹ títí ò gbà. Ó gbójú lóògùn alágbára, ó gbàgbé pé bí tí láyé jẹ́. Ikún jẹ̀gẹ̀dẹ̀, ikún dùnnú, ikún ò mọ̀ pọ́ lè pa òun. Ogun ti jẹ lọ, ogun ti jẹ bọ̀, ọ̀sán ti já.
Ṣóun náà ni.
Òun ni o, mọ́gùn náà ni o.
Mágùn.
Mágùn.
Nílẹ̀ ta ló dárú rẹ̀ wò?
Táwa lẹni náà tọ́jọ́ ń jà fúnbìnrin.
Ìwọ má tún ṣèwádìí ìyún mọ́, ìwà àwọn adarí hunrun lọ rí hùn. Àmọ́ o, mo jẹ dẹ́ndẹ́ ìyà lọ́wọ́ mi.
Ó gbọ́dọ̀ jẹ́ tó ẹlẹ́sẹ̀ kò ní lọ láì jẹ́.
Bó o wá lára rẹ̀ báyìí?
Yóò gbádùn bàbá, mo kàn fẹ́ wò lójú díẹ̀ ni torí mo ti lo àwọn ẹ̀pà kan fún un.
Elédùn ó tiẹ̀ jẹ́ ó gbádùn.
Àṣẹ
o. Pẹ̀lú àṣẹ Elédùn ẹ̀ yóò gbádùn o.
Ha! N ó ràn ró. Ẹ máa rí sàmójútó rẹ̀.
Ẹ wọlé lọ́ǹtì. Bàbá, ẹ tẹ̀lé mi.
Orí Adẹ́tù, orí o Adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀.
Kára ó lé o.
Ṣàngó gbìjà. Ṣé bí wọ́n pò ń bínú sí mi torí mo gorí àpèrè lẹ́lẹ́kejì?
Ìyún nǹkan ni mo bá wá. Jíjáde mi lónìí, Ṣàngó ń bẹ lórí ẹ̀gùn.
Ṣé ò sí? Ìwọ ta ni?
Ọmọ kan ṣoṣo tí mo bí, ó ń bẹ lórí àárẹ̀, mágùn sì ní ń bẹ lára rẹ̀.
Mágùn bíbò?
Bẹ́ẹ̀ ni.
Ṣé aya rẹ̀ ń ṣèta ni àbọ̀ òun ló lọ kọlu ìyàwó ń yàwó?
Aya rẹ̀ ò ṣètá o, ọkọ rẹ̀ náà kì í sì so ní jàgídíjàgan.
Ẹ̀ bó ló ṣe á lu mágùn lára obìnrin? Ta lóbìnrin tó lu mágùn lára rẹ̀?
Ẹ wo, mo fi lọ̀ yín ni, n ò pé kẹ́ ẹ dá sí i. Àmọ́ ẹ bá mi sọ fún wọn, gbogbo ẹni tó bá lọ́wọ́ nù rẹ̀, kí lè òní ò tó ṣú, kó ní tọ̀hún ó jáde wá, kó wá túbá. Bí bẹ́ẹ̀ kọ́, n ó sọ fún ọ wípé àìṣàgùdà lọ́gbẹ́, ẹnìkan ìta àrọ̀ ní lóko, bí èèyàn sì fojú àgbàrá wo kúdẹ̀tì, odò gbòlúwa rẹ̀ lọ. Ẹ wo Ṣàngó jà o, bẹ́ẹ̀ kò sì ní jà nígbà tó yẹ, ọ̀sán gangan ni ó sì fi jà. Kára ó lé o.
Ṣàngó gbìjà. Ẹ lọ́mọ yanjú rẹ, ẹ lọ́mọ bára yín jà.
Oko ara o. Mo fẹ́ ránṣẹ́ sílé àwọn tí wọ́n lé ọmọ mi ní mágùn.
Kó lọ fi kú oró pa wọ́n. Ariwo gèè, ariwo gèè, ariwo gèè nílé wọn. Ọlálùmálùmí, olùlùmálùmí, bọ́pàá bá pagogo, agogo afọ́hún òkè, ó yá gbéra ọ̀tá o, gbéra olúkòso wóò.
Bàbá yìí ni. Ẹ mọ́ súnmọ́ Elédùà.
Ọmọ ta ni?
Bàbá Ògúndòkun ni.
Ìwọ náà ti bọ́.
Ṣàngó gbìjà, àbò ti gbàgbé ni, Àyìndé mọ̀ ni.
Jẹ́ kí ọmọ àlè ó máa kẹ́yẹ rẹ̀ lọ, yóò kú.
Orí ẹjọ́ ti gbà gbà mí kó ọ̀rà ń kalẹ̀.
Gbàmígbàmí ọ̀yẹ́ àgbà Adélé, ẹranko ń lé mi bọ̀ wá ọ̀yọ́ ọmọdé, kí ni tó ṣẹlẹ̀ gan rí?
Ṣàngó ti bẹ̀rẹ̀ ìjà látàná.
Mo rí mo rọ́jú ọjà Ṣàngó, ara bá ń bí ọkọ̀ ya òṣà dúdú tí bò lójò lẹ́rù. Mo rọ́wọ́ Ṣàngó gbìjà mbẹ́ ọkùnrin wà. Kí ni tó ṣẹlẹ̀?
Àwọn ọmọdé ni wọ́n tọ̀bọ̀.
Ẹ̀tù níyọ̀, ìbọn títọ́ bíi tìbó, ẹ̀tù níyọ̀, wọ́n ṣe àtọ̀bọ̀. Òun pa ọ̀rọ̀ ẹ̀ lásàmọ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Àwọn ọmọ ni wọ́n jẹ obìnrin fún mọ́lọ́mọ́ ọmọ Ṣàngó gbìjà, wọ́n sì fi mọ́ gbìjà.
Ìwàkiwà ọwọ́ mọ́lọ́mọ́ náà pọ̀, ẹ̀ ń wàkiwà ni.
Orí adé. Àwọn márààrún tí Ṣàngó pa lóru mọ́jú náà ni wọ́n ní wọ́n sọ sẹ́wọ̀n. Kódà wọ́n ní níní ọlá ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ lára àwọn tí wọ́n mọ̀ nǹkan rẹ̀. Wọn ò sí yé o, wọn ò ṣeré o.
Nílé ọlá èkó.
Níní ọlá ọmọ rẹ̀ ń bẹ.
Níní o! Yóò bá yàrá ìyá rẹ bó ti ń kà mí lóhùn. Níní o!
Bàbá mi, bàbá mi, mò ń dá yín lọ, ẹsẹ̀ ń pè mí.
Níní ọlá.
Bàbá mi.
Kí ni tó da ìwọ? Àwọn yòókù rẹ àti mọ́lọ́mọ́pọ̀ tẹ́ ẹ fi ń lọ léra yín mọ́gùn, kí ló ṣẹlẹ̀, kí n tiẹ̀?
Bàbá mi, mọ́lọ́mọ́ ti bà láyé jẹ́. Mọ́lọ́mọ́ ti bà láyé jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bí. Ajáde ọkùnrin mi, ìbí ìpè lọ́mọbìnrin mọ́.
Mọ́lọ́mọ́, ìyá rẹ̀ yìí ṣèṣe kú ṣe. Wọn ò rò pé ó yẹ kó ọjọ́ máa rí. Kí ló dé tó sọ fún mi?
Ẹ̀rù ní bà mí, ẹ̀rù ní bà mí.
Ọ̀rọ̀! Kọ́lọ̀ kẹ́! Kọ́lọ̀ kẹ́ o! Ojú ọmọ pẹ́kú lẹ́gùn jẹ́, ojú ọmọ pòrò lóru ń dórí pàpà mọ́lẹ̀.
Àwọn kò tìjú bá dílé mi o. O sì lé mọ́. Ní òun ẹ wá gbé Ṣàngó jà.
Ṣàngó ò tí ì jà. Ṣàngó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni. Ọmọ tí a kan Ṣàngó ọ̀pá. Ọmọ tèmi tó rìn gbèrègbèrè yìí. Bí Ṣàngó bá pọ̀ náà kò lè wọ̀. Ṣàngó gbèjà kẹ̀kẹ́ tí bẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣàngó ọ̀pá. Ìsọ̀lẹ̀ àrọ́. Ǹdẹ́! Ìsọ̀lẹ̀ àrọ́.
Ọmọ mi tó, ọmọ mi tó. Sódò ọkọ yóò kọ̀wé, yóò tún kọ́ pípadà lé, ó ṣèwọ̀ òrìṣà.
Lákàáyé o, ẹjọ́ mọ́lú wọ́nrán kókòdò tí ró mìmìmìmì, Ọ̀pọ̀kọ̀ sójú iná, ọ̀pọ̀ ìyàwó ẹ̀ sẹ́yìn àrò, ògbólé ọkọ́ ọlọ́dẹ̀dẹ̀ mọ́. Méje nìre, méje lògùn o. Ògùn alára wọn àgbàjá, ògùn onírè wọn àgbàgbò, ògùn gbẹ́nàgbẹ́nà wọn amójegi, ògùn oníkọlà àwọn méje ènìyàn, ògùn wádòwádò ajẹja, ògùn onígbàjámọ̀ irun orí ní jẹ, ògùn ọ̀nà abẹ̀jẹ̀ lójú, ajípolówó òkú tantantan. Ilé fìdílélẹ̀ ogun o, kọ́kọ́ odò tí rú mìnímìní, mo wá fi ọmọ mi níní ọlámúwá ìsọ. Àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ṣàngó ni mo torí ẹ̀mú níní ọlá wáyìn. Àfúnṣọ́ lọmọ yìí o, torí mo mọ̀ pé Ṣàngó ò ní jà kó wọlé ọ̀rọ̀ ṣe èèwọ̀. Bá ń ṣọ́ nǹkan mi, òye mo mú wọ̀nyí wá, òye náà ni ẹ jẹ́ mú nǹkan mi bóde o. Nǹkan ìṣọmọ mi lẹ́ka yóò, òòṣà tí wọn ò lè nà ọmọ pẹ̀ sí ni o. Ọ̀rẹ́ rẹ ìríjú rẹ ní Ṣàngó, arábàbí ọkọ ya òòṣà dúdú tí bolójè lẹ́rù. Kọ́mọ́ jàwọ̀ yìí wá, mo ń bọ̀ wá mú nǹkan mi lóye.
Irọ́ lẹ̀ ń pa ẹ̀yin kẹ̀, ìwọ ẹlẹ́dàá atọ́kùn eégún orí adẹ́tù, èmi ni mo máa ti wáyé onúnàgún, èmi náà ni wọ́n sì máa ti lọ rẹ̀. Irọ́ lẹ̀ ń pa. Ṣàngó Olúkòso, ayé aná kàtà yẹ́rìyẹ́rì, eégún ńlá tí yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ó yá gbéra sọ. Ọ̀kàrẹ̀ kíákíá rè bá ẹlẹ́dàá atọ́kùn eégún orí adẹ́tù ṣé ní wákì wò, ẹyẹ kowé kò kédílé rẹ̀, ọ gbọ́dọ̀ dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ gbéra sọ. Ọ̀kàrẹ̀.
Ṣàngó! Ṣàngó! Alábàbí àríkọ̀tà ṣẹ́gun ṣàdúdú tí olójò lẹ́rù. Wọn ò bá wọn gbé o, wọn ò bá wọn ṣàpàdé o, wọn ò tẹ̀lé dé o, wọn ò tẹ̀lé àwọn ọ̀dàlẹ̀ o. Ṣàngó má bàa mi àwọn olówó ẹ̀rọ lé o. Èmi wọn jọ jẹ́ àjọ ṣàpàpí. Òrógbó ni ẹ bá wá o. Àrìrà èjò bì yó. Òpè kẹta bẹ́ẹ̀ kẹ́lẹ́jú. Bàbá ta ni òpè Ṣàngó lẹ́nìkan. Olóògùn tí wẹ̀wà pitì. Àrùmọ̀lóògùn dànù. Ojú ẹkùn iná o, balẹ̀ mi o. Ẹ̀yìn ẹkùn o. Kọjú dàmí kẹ̀yìn dàmí ọ̀pọ̀ ẹṣin ńlá. Ẹgbẹ́ òde mo ní mo kọjú ẹ̀dùn sọ̀dẹ̀ mi. Lọ́jọ́ tó bá burú ọ̀pọ̀ ẹni nígbà ni. Ẹ̀yẹ òṣùpá lọ́wọ́ Elédùmarè ní tiwa. Lọ́jọ́ tó bá burú Ṣàngó wọn yà pọ̀ lẹ́yìn rẹ̀. Ṣàngó! Ọlọ́mọ bí èyí tẹ̀lé ké, èyí tẹ̀lé dàlẹ̀, ibi tí èsì rẹ̀ wá gbàgbẹ́ lọ. Ǹjẹ́? Ó ṣeun, Ṣàngó mo gbà ó, àríra mo gbà ó, ẹ ní pé Ṣàngó gbà ká máa bẹ́ bọ́ọ̀lọ̀, Ṣàngó mo gbà ó.
Èrìgì àlọ́, ẹ̀jẹ̀ ọ̀lọ́ ti bá díẹ̀ rànà mi lọ. Èrìgì àlọ́, èmi níní láti sáde ògùn lágbẹ̀dẹ lónìí o. Ó dé èèwọ̀ òrìṣà, Ṣàngó ò ní jà kó wọlé arọ́, torí iná tí ń bẹ lẹ́nu Ṣàngó, ẹnu ewùrì láti yà.
Níbo? Ṣàngó! Mo ti mẹ́wúrẹ́ mọ̀ fọ́ o! Mo ti fàgbò bọ́ Ṣàngó! Ṣàngó! Má pa nínú ọ̀la ọmọ mi o! Má pa nínú ọ̀la o! Ṣàngó! Má fi nínú ọ̀la dá lójú! Àgbò tí mo fún ọ ní ọlọ́rẹ̀ gbà! Bọ́ọ̀lẹ́ mi o! Àtẹ̀kọ́ ló bó bèrè àmàlà. Bí mo torí ìṣukú wọn rò fún yá. Bí mo torí ẹ̀lú bọ́kù wọn rò fún àmàlà. Bí mo bá torí ewébè ní pọpẹ sílẹ̀ o. Ọ̀rẹ́ àárọ̀ ọ̀yọ́ mọ̀ra rẹ̀ lábàbẹ̀. Ṣògo tọ́jà tọ̀rọ̀gùn méjì wọn ròyìn ròyìn. Tí wọ́n gbé ojú àwọn rí nǹkan. Òrò tó lọ sí ààrẹ rọ̀ mí jọ́sí. Èkó mọ́ wọn bẹ̀ á lọ parajá. Àti ilé ọlọ́pàá tí ó sì sọ. Àrí ìró ọlọ́wọ́ òkè. Ẹlẹ́mọ̀wọ́ bẹ̀rẹ̀ ni wọ́n rẹ́gùn. Ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọbọ. Orò tó pọ̀kọ̀ tó dáyàwó sí àlè pé Ṣàngó ṣeun àbí òṣèun. Lògùn lè kó igi láti fẹ̀yìn tòkè. Àrìnà káàrọ̀ Ọ̀yọ́. Tí jẹ́ ní mẹ̀sọ́ mẹ̀sọ́. Ṣàngó! Ṣàngó! Ọmọ bí o! Ọmọ ọ̀ràn yẹn! Ọmọ tòrò sí o! Ọmọ yẹmọjá o! Rántí àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ògún. Lákàyè ọ̀sùnmọ́lé ọkọ àrè. Ó ní ọkọ ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Olóòní ìjà kan wọlé àárọ̀. Nílé ọlá ń bẹ ilé àárọ̀ o. Ṣàngó rẹ̀ ìṣọ̀dálẹ̀. Ó dá lójú pé òní da àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ògún. Mo ti fún ọ lágbo. Àgbò ní o mú. Mọ́mù nínú ìní o. Ǹjẹ́.
Mo ṣe kábíyèsí Farabambi ọkọ̀ya onílé iná olójú orógbó.
Kọ́lédàfẹ́. Kọ́lédàfẹ́ ọ̀rẹ́ mi. Kọ́lédàfẹ́. Ọmọ erin Fọlámi. Ọmọ erin ńlá tí ń fọ nínú igbó ẹdun. Mọ́ gbà o. Bọ́ bá bẹ̀ ọ́ mọ́ gbà. Bàbá rẹni tó ní kó o fọwọ́ rọrí ìgbàgbé mọ́ gbà. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lọ́wọ́ nínú ikú rẹ, tó bá bíbọ ọmọ kó má kú kan. Lójú ayé wọn ní kẹ́lẹ́yẹ tí wọn náà fi wọ́n lẹ̀ sáyé lọ.
Àṣẹ, àṣẹ o ọkọ mi. Ó ga o. Ẹlẹ́yẹ tiwọn náà yóò fi wọn sáyé lọ.
Aya mi, wọ́n pọ̀ ọ̀rẹ́ mi ni.
Mo mọ̀, ṣebí mo wí tó, mo wí tó.
Kọ́lédàfẹ́, wọ́n ti gbọ́ makin lójú, wọ́n ti tààrọ̀ gidigba láyà. Kọ́lédàfẹ́. Wọ́n ti pé ṣoṣo.
Ó sì di dandan kó rí jà ṣoṣo.
Mo sì wí.
Mo wí tó.
Mo dábọ́ ẹ. Àmọ́ o, ẹnikẹ́ni tó pa Kọ́lédàfẹ́ láìpẹ́ láì jìnnà, òun náà ó filẹ̀ ṣaṣọbọra.
Àṣẹ, àṣẹ, bí ó ṣe rí nù.
Gbogbo mo lè pa mo lè tẹ̀, Ọlọ́run lọ́ba tó lágbára. Bẹ̀sán bá wá dé, a ó máa sá kíjokíjo kiri ni. Bẹ̀sán bá wá dé.
Mo dúpẹ́ tẹ́ ẹ dóòlà ẹ̀mí mi, tẹ́ ẹ jẹ́ sọ́kùn mi níbi. Ẹ̀sùn ọ̀sán kí mo gbìn. Àmọ́ bàbá mi, mo gbé nǹkan kan mi, wọ́n wá ní ìbéèrè pé ṣé lóòótọ́ ni. Wọ́n ní Àyìndé ti kú.
Ọtí gbọ́. Bóòlù ti fẹ́ rí. Àyìndé ó kú. Aṣẹ́wó ètùfẹ́ kíyèsí ẹ̀kú léyìn. Àṣeburúkú ẹ̀kú ara fù. Bọ́ọ̀lù Àyìndé ò ti ní kú. Ìyá rẹ̀ là ní ń Adélé. Ṣọ́ọ̀mọ̀ dáadáa, ọmọ dúdúdúdú. Yàtọ̀ sí ntẹ́yìn rí ń tàwọn ọmọ. Má lọ mọ́. Bárakú àbàkú àbá ọ̀dà ìgbókù ọ̀. Ọmọ Ṣàngógbìjà bọ́ọ̀lù náà ti ní kú. Ṣọ́ ọmọ Ṣàngógbìjà dáadáa. Torí ṣé orí Adélé ní mú àti Ṣàngógbìjà bàbá mọ́gbà. Àwọn méjèèjì ẹni bí ni ẹ ti ẹ pọ̀ mọ́ rẹ̀ lé. Òòṣà tó dá ní Ṣàngó. Òòṣà tí è tẹ̀lé ké. Àmọ́ ṣó orí Ṣàngógbìjà eléke ni. Àwọn tí orí ṣàdá, àwọn ọmọ oyè tá a lérò pé wọ́n jókòó lórí àpèrè bàbá wọn, kí lérò pé yọ wọ́n pa? Èyí tó kú pèbí, èyí tí ẹ dájọ́ oyè rẹ̀ sọ náà tó kú. Ogun tẹ́ ẹ lọ́wọ́ lùwá tẹ́ ẹ lọ́ pa kọ́lé dáfẹ́ ṣógun ni. Ogun kọ́ láníhun lógun tọ́jà á. Láníhun ọ̀wá dáṣe. Tẹ́nikẹ́ni bá bọ̀ kí n má lè dákẹ́. Ajá ò ní gbọ́ kẹ́yìn rẹ̀ ọ̀ká. Agbo nìkan kí ọ̀rọ̀ ọrùn ẹ̀ ọjà sọnù. Èmi. Ntí mo wí, mo lè wí níbikíbi, ntí mo mọ̀ tó dá mi lójú gan gidi ni. Wọ́n wá rò pé tọ́ba yá ntí ń bi ni ò ní bí ni, ntí ń béèrè ò ní béèrè wò. Òun ni mo ṣe pé aṣẹ́wó ètùfù kí wọ́n kíyèsí ẹ̀kúlé ká ṣe burúkú kó kú ara fún. Ṣé o ní Olódùmarè àṣekànmọ́kù? Bí mo ti wà yìí, ẹ̀rù èèyàn ọba èmi o. Ẹ̀rù Olódùmarè ní bá mi. Mo lówó, mo lóògùn. Àmì mi ìṣèkà bíi tiwọn. Ìfá kan pé ẹ má ṣìkà láyé torí àmì rọrùn. Ẹ má ṣìkà láyé o torí àmì rọrùn. Tàbá ti dé bòde àhórojọ́. Níní ọlá. Òkú ewé yìí nẹ́ni o. Tọ́ọ̀bà yàn rẹ̀, wọ́n tọ́ yàn lọ́rẹ̀ dáadáa. Kọ́ ọmọ forí rẹ̀ jálé agbọ́n. Kọ́ ọmọ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀lọ̀. Eléyìí, òòṣà òkè ti yọ ọ́n bẹ̀ náà. Ìwọ̀n ara rẹ̀ ni kọ́ ọmọ. Bójú mi wò, ẹ ń bímọ, ọmọ ni ó sìn, ẹni tí ò bí, ọmọ náà ni ó sìn. Ọmọ ìmọ̀ pa mí. Bí n sọ fún ọ báyìí, níní ọlá mọ́ para rẹ̀ o. Wọlé lọ.
Ẹ foríjì mi ní síbẹ̀ mọ́. Ní síbẹ̀ mọ́, ẹ dákun.
Borí bá fẹ́ sinmi, àtìlẹ̀kùn ojú. Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Borí bá kún ó, àmà wà lábẹ́ lọ. Òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé. Orí adẹ́tù, orí o adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀. Ìgúnnugún gbẹ́bà yẹ̀rọ̀dẹ ọ̀run. Àkàlàmọ̀gbò tọ̀run bọ̀ wá jẹ́ bọ̀ ayé. Iná mú mi, iná kú. Ọmọ èèyàn mú mi ó, ọmọ ènìyàn ń dàgbà. Ohun ẹnìkan ṣe tó dẹ̀ mú jẹ́. Bọ́mọ ẹlòmíràn dáwọ́lé agbọ̀run lọ. Mo ṣe kábíyèsí Farabambi ọkọ̀ya onílé iná.
Olójú orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ òbí sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹ̀dùn bọ̀ Àyàngalú ló kúkú mọ tí ìlú ń wí Ṣàngó tóyè.